Salamu alaikum, bàbá.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ah, ẹ jẹ́ bá wa dárúkọ yín fáwọn ará ilé tó ń wò wá.
Orúkọ mi ni Alhaji Ismail Ọlátúndé Busari Bashir Okunmebo.
Naam.
Mo jẹ́ Grand Mufti of Oyo State.
Ok. Ah, bàbá, gẹ́gẹ́ bí ìṣe yín ní ààyè yìí ní gbogbo ọjọ́ Jímọ̀ tá a bá ti parí àdúrà pàtàkì tá a máa ń ṣe ní ààfin, a rí i pé ẹ máa ń wọlé lọ kí bàbá wa pé wọ́n kú Jímọ̀. Ṣùgbọ́n lénìí ó dàbíi pé wíwọlé yín yẹn ó pẹ́ díẹ̀. Ǹjẹ́ ẹ lè bá wa sọ díẹ̀ nínú àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ilé ńbẹ̀ yẹn sà?
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على خير الأنام محمد بن عبد الله وعلى آله وأصحابه أهل الله وعلينا وعلى عباد الله الصالحين. A dúpẹ́ fún Ọlọ́run, atọrọ àlékún kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. A kí gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò wá jákèjádò ayé. Lẹ́yìn ìdárúkọ àti ṣe àlàyé bá a ṣe jẹ́ fúnra wa, èyí tó jẹ́ ọ̀rọ̀ tí ẹ béèrè ni wípé wíwọlé tá a máa ń wọlé táwọn bàbá bàbá wa, bàbá Pàkóyí, bàbá Balógun, bàbá Mufasir tí a máa ń wọlé lẹ́yìn gbogbo àdúrà tá a bá ṣe ní ààfin tán. Títẹ níyìí ẹni ó bá àrà ọ̀tọ̀ dé pẹ̀lú pé kí ló dé tó dàbí ẹni pé àwọn èèyàn pẹ́ ní inú ilé díẹ̀. Níta rí ni pé bàbá wa Aláyélúwà Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wa His Imperial Majesty, bàbá wa Afọlábí Ghandi Orúmọgẹ́gẹ́ the third, àwọn ni wọ́n pe àwọn kan, wọ́n sì pe àwa náà. Pípè tí wọ́n sì pè wá, ní tí wọ́n pè wá lé lórí ni pé àwọn rí i pé ìgbésẹ̀ kan wáyé ní ọjọ́ Sátọ̀dẹ̀ tí ó lọ, Sátidé tó lọ, ní Old Praying Ground. Ní Old Praying Ground yìí, wọ́n rí i pé wọ́n fi àwọn kan jẹ oyè níbẹ̀. Àwọn oyè tí wọ́n jẹ yìí, bàbá wa Aláyélúwà ní oyè yìí báwo ló ṣe jẹ́? Síbẹ̀ yìí mùsùlùmí ṣe máa ń ṣe nu? Ṣé ẹ yìí tẹ̀lé nǹkan tí ẹ bá ṣe ní àdéhùn náà? Pàápàá jùlọ àdéhùn tí ń bẹ ńlẹ̀ òun náà ni pé ìmáàmù ti ṣe àdéhùn pé wọn ò lè dá oyè kankan jẹ láláì já sí pé ó jẹ́ ìmọ̀ sí bàbá wa Aláyélúwà Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ó ṣe eléyìí, kò jẹ́ kí àwọn mọ̀. Bàbá ní àwọn ò rí nǹkan kan, ó sì fi orúkọ àwọn sí ibẹ̀. Lẹ́yìn tó wá ṣe gbogbo oyè yìí tán làwọn wá rí i pé orúkọ àwọn ló wà ńbẹ̀ gẹ́gẹ́ bí Royal Father of the Day. Bàbá wa ní à, báwo lèyìn ó ṣe forúkọ àwọn sí ètò tó fẹ́ ṣe tí ò jẹ́ káwọn mọ̀? Torí pé àwọn oyè tí wọ́n jẹ yìí, ó jẹ́ oyè tí wọ́n ti jẹ tẹ́lẹ̀, tó ti yé, ó jẹ́ oyè tí wọ́n ti jẹ tẹ́lẹ̀. Nínú àwọn oyè tí wọ́n ti jẹ tẹ́lẹ̀, mufti fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni ó bá jẹ mufti ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni mufti Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ ńgbò tó jọmọ Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ náà ni Muqaddamul Wa'izin àti Fakhrul Ulama. Gbogbo àwọn oyè yìí kì í ṣe oyè tó já sí pé ẹnìkan tó lè sọ pé òun tó fẹ́ tó jẹ. Eléyìí ni nǹkan tí bàbá wa Aláyélúwà sọ̀rọ̀ lé lórí. Wọ́n sì bá àwọn èèyàn yìí sọ, wọ́n sọ fún wọn pé ẹ tí ì jẹ oyè o, torí pé oyè tẹ́ ẹ jẹ wọn gbégbá ọ̀nà tó yẹ kán gbégbà, kìí sì ṣe oyè tá àti ìnílẹ̀ tẹ́lẹ̀. Eléyìí ni ọ̀rọ̀ tó jẹ́ apẹ́ díẹ̀. Assalamu alaikum.